ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. A dúpẹ́ fún Ọlọ́run, àtún ọpẹ́ dá fún Ọlọ́run. Ohun tí máa ń dùn mọ́ Ọlọ́run nú jù ni wípé kéèyàn ó mọ oore fún Ọlọ́run, kó gbà wípé oore yìí Ọlọ́run ló ṣe. Lẹ́yìn ìgbà téèyàn bá gbà tó sì mọ̀ wípé oore tọ́lọ́run ṣe fún òun yìí, ọ̀pọ̀ èèyàn wà tí ò rírú ẹ̀ gbà. Kò sí ohun tọ́kàn ju wípé kéèyàn máa dúpẹ́ fún Ọlọ́run lọ. Ọlọ́run o, a dúpẹ́ fún ẹ lórí àwọn oore tí ò lóǹkà tó ṣe fún wa. Oore gbangba àtoore kọ̀rọ̀, a dúpẹ́ fún ẹ lórí ẹ̀ o. Ìkẹ́ ìgẹ̀ kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tọ́lọ́run rán wáyé tó jẹ́ ìkẹ́ fún gbogbo àwọn èèyàn. Ànábì wa sọ wípé ẹni tó bá tẹ̀lé òun o, yóò rojú rẹ Ọlọ́run, yóò sì wọ àlìjánà. Àmẹ́ni tó bá kọ̀, tó gbẹ́rù gbọ́n rí, tó faraya wípé tó gbogbo ohun tọ́lọ́run ń ṣe yìí, gbogbo ohun tóun ń rí yìí, àmọ̀ṣe òun ni, làákàyè tòun lòun fi gbé kalẹ̀. Gẹ́gẹ́ bí ẹnìkan tọ́lọ́run pàtàn fún wa nínú Àlùkùránì, ó ní oko lọ rẹpẹtẹ, àwọn nǹkan oríṣiríṣi ń bẹ ń bẹ, àwọn nǹkan ọ̀gbìn lóríṣiríṣi hù sínú oko náà. Bó bá jẹ́ ọsàn ni, ó hù lọ rẹpẹtẹ, mọ̀ńgà ni, ó hù lọ rẹpẹtẹ, èso dàbídùn ni, kò lóǹkà, èso rẹ̀zẹ̀ ni, àà kò lóǹkà. Nígbà tó wá wọnú oko náà, àtànjẹ bá a. Ẹnì kejì ẹ̀ wá ń sọ fún wípé ó yá dúpẹ́ fún Ọlọ́run lérí oore tó ṣe fún ẹ yìí. Ló ní èwo ń tọpẹ́, bóun dúpẹ́ bóun ò dúpẹ́, ṣé gbogbo bí nǹkan náà ṣe pọ̀ tó yìí, ṣé gbogbo bó ti lọ rẹpẹtẹ yìí, ṣé ó dá ẹ lójú wípé nǹkan kan ni tó lè parẹ́? Mo dúpẹ́ ń dúpẹ́, kò lè parẹ́ mọ́ láéláé. Wa dakhala jannatahu Wa huwa zalimun li nafsi. Ó wọnú oko ẹ̀, ó tan rẹ̀ jẹ, ó tan rẹ̀ dànù. Ó ní kò lè tán. Ó dàbí ẹnìkan tó sọ ńgbà náà lọ́hùn ni pé owó tọ́lọ́hun fún mi, tágbàná bá wọnú ẹ̀, òun ó mú àgbàná náà, òun ó na papọ̀ mówó. Àmọ́ ńgbà tọ́lọ́hun gbé tiẹ̀ dé, ọ̀nà ọ̀tọ̀ lọ́lọ́hun gbé yọ sí. Ọpẹ́ lọ́lọ́hun tọrọ lọ́dọ̀ wa ní gbogbo ìgbà. Ká sì mọ̀ wípé gbogbo ohun tá a bá rí, oore ni látọ̀dọ̀ Ọlọ́run. Tó fi di pé ẹnìkejì ẹ̀ ń sọ fún pé àwọn tó ń ṣe yóò dá o. Ṣó wá kẹ̀yìn sọ́lọ́hun tó jóun ní sábàbí tí oore yìí fi jáde? Èé ṣe tó jẹ́ pé orí ilẹ̀ Ọlọ́run ló gbìn sí? Èé ṣe tó jẹ́ pé òjò Ọlọ́run ní ń rọ̀ sí ní fi ń wáyé? Ọba ti lọ wá bòmíì ní ohun tí ọ̀kan Ọlọ́run tí kìí ṣe wípé patrimoine Ọlọ́run ni kó lọ gbìn síbẹ̀. Ẹ jẹ́ á mọpẹ́ dún fọ́lọ́run jàmá. Ọlọ́run wá ṣàdéhùn pé tá a bá ti mọpẹ́ yìí dú, òun ó tún ṣàlékún oore náà fún wa. Kí la tún fẹ́? Ọlọ́run lànà kalẹ̀ fún wa lóríṣiríṣi. Ọlọ́run lànà oríire kalẹ̀ fúnra wa náà là ń lọ fa ọwọ́ ra wa fi fa burú wọlé. Ọlọ́run ṣe wá lẹ́rú tí ó mọ̀ dúpẹ́, má ṣe wá lẹ́rú tí ó yà láì moore sí rẹ̀ Ọlọ́run. Ọlá jẹ́ kan oṣù Ọlọ́run, la ilaha illallah. Ọ̀nà ọpẹ́ wa pọ̀. A dúpẹ́ lórí ẹ̀mí pa tiẹ̀ ń bẹ láyé. Àwọn kan wà tí wọ́n ti lọ, wọn ò tó wa, wọ́n ti kú. A jọ wà lérí ẹgbẹ́, wọ́n ti kú. Àwọn tó jù wá lọ díẹ̀ tí kò tí ì tọ́ sí wọn, wọ́n ti kú. Àwa kù láyé, a dúpẹ́ fọ́lọ́run. A dúpẹ́ fọ́lọ́run lérí jíjẹ múmu. À ń jẹ, à ń mu níwọ̀nba bó ti lè dá sí. Ọlọ́run, a dúpẹ́ fún ẹ lórí ẹbẹ́ o. Sáwà ń jẹ mẹ́ta lójúmọ́, ẹlòmíì ní òòrẹ́ àti jẹ ẹyọ kan gan wàhálà ni. Ọlọ́run ò ṣé o, a dúpẹ́ fún ẹ o, wá ṣàlékún ẹ̀. Ebi ò pa wá, ààyò ebi ò sì pa wá, Alhamdulillah. Wa khairul umur awsatuha. Èyí tó dáa náà nìyẹn, bébí ò bá ti pa wá tá a sì yó, Alhamdulillah, ọpẹ́ ni fún Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run lérí àlàáfíà tá a fi wà ń Sunna TV yìí, àlàáfíà ní ń jẹ́ bẹ́ẹ̀. Tá a fi kúrò lódidi ibi tá a kúrò lọ́hùn ní nǹkan bí 100 kìlómítà tá a fi wá bí, tí kò bá sàlàáfíà gan àti dìde nínú yàrá lọ tọ̀ ní balùwẹ̀, wàhálà ni ó jẹ́ o. Alhamdulillah, Ọlọ́run ó ṣé o. Ṣe wá lẹ́rú tí ọmọ pẹ́ dú, má ṣe wá lẹ́rú aláìmoore sí rẹ̀ Ọlọ́run o. À ń jẹ, à ń mu, ó ń dùn lẹ́nu wa, à ń gbọ̀nsẹ̀, à ń tọ̀. Àwọn ẹlòmíín wà lónìí, wọ́n ń bá wọn tọ̀ ni o. Wọ́n ti di rọ́bà mọ́ wọn lábẹ́, tí wọ́n ò rí bẹ́ẹ̀. Alhamdulillah. Àwọn ẹlòmíín, ìgbọ̀nsẹ̀ wọn ò tún dúró, ibi tó jókòó sí, ibẹ̀ náà ni ó wà. Kọ́dà kẹ́lòmíì tó jáde ńlé, wọn ó dìgò fún ni. Wọ́n ó faṣọ fi mọ́ lábẹ́ nítorí ìgbọ̀nsẹ̀ tí ń jáde tí kò tún kọ́ńtrólé ẹ̀ mọ́. Ọmọ páwọn ẹlòmíín wà bẹ́ẹ̀. Ọlọ́run tí ò ṣe tiwa bẹ́ẹ̀, Alhamdulillah. Àwọn ẹlòmíín á máa rò wípé owó ni gbogbo nǹkan. Bẹ́ẹ̀ ni, Ànábì ní ká má tọrọ òṣì. Òun gan alára máa tọrọ wípé Ọlọ́run má ṣe mí lólóṣì. Allahumma inni a'udhu bika minal fakri wal kufur. Ọlọ́run má ṣe mí ní tálíkà, sì má ṣe mí ní kèfèrí. Ànábì á máa tọrọ bẹ́ẹ̀. Àmọ́ owó kọ́ ni pàpín nǹkan láyé. Ẹni tọ́lọ́run ṣe fún kó máa dúpẹ́. Ìwọ náà tọ́lọ́run ò tí ì ṣe fún, má banú jẹ́, ọmọ ohun tó fà á tọ́lọ́run fi ṣe é bẹ́ẹ̀.
Ọlọ́run ìṣọba kà, wa ma rabbuka bidhallamin lil abid. Àìmọ́ fún ẹ lówó ìṣe ti kà látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ló mọ ohun tó rí tó. Bóyá kò tí ì ṣe tá àti gbé fún ẹ, bóyá àsìkò tó fẹ́ fún ẹ ni ò tí ì tó. Anábì Musa alayhi salatu wa salam, nínú ohun tá a rí kà, ó tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé Fìràwọ́nà ń fojú pọ́n mi Ọlọ́run, ìyà yìí pọ̀, Ọlọ́run ò parẹ́, gbógun tì í, fi bó ṣe jẹ́ hàn. Ọlọ́run ní mo ti gbọ́. Ọdún kìíní Ọlọ́run ò dá lóhùn, ọdún kejì Ọlọ́run ò dá lóhùn, ọdún 10 ń lọ Ọlọ́run ò dá lóhùn, 20 ọdún kọjá Ọlọ́run ò dá lóhùn, 30 ọdún kọjá Ọlọ́run ò dá lóhùn. Lẹ́yìn 40 ọdún lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá gba àdúrà ẹ̀ wípé ohun tó tọrọ o, mo ṣetán láti pa Fìràwọ́nà rẹ̀. Ọlọ́run wá fi omi fi parẹ́ lọ́dún náà lọ́hùn. Anábì Nuhu alayhi salatu wassalam, ẹ̀ mọ iye ọdún tó gbé láàrin àwọn ìjọ ẹ̀. Ọlọ́run ní máa ṣe sùúrù, máa ṣe sùúrù. Falabisa fihim alfa sanatin illa khamsina aman. Ó ṣe sùúrù títí títí tí fi di 950 ans ló fi gbáàrin wọn níbi ń pè wọ́n, wọ́n ń jẹ́ ń yà, wọ́n ń pọ́n lójú. Wa ma amana ma'ahu illa qalil. Tòun tí bó ṣe ṣe wàhálà tó, àwọn tó gbà díẹ̀ báyìí ni wọ́n. Ọlọ́run sì ní má bá wọn jà, má ṣe pè fún wọn, má ṣe nǹkan, má wòran. Lẹ́yìn 950 ans lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá pa wọn rẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run gbé dìde lógójì ọdún, ọdún 10 àbọ́dún 13 ló fi gbélùú Mákà tí wọ́n ń pọ́n lójú àtàwọn ọmọlẹ́yìn wọn. Ojú pọ́n ànábì títí dépò pé ànábì àtàwọn ìjọ ẹ̀ wọ́n ń lọ inú igbó ni wọ́n ń lọ jẹ koríko bí ẹran. Nígbà táwọn aráàlú Mákà kọ̀ wípé tó o bá ti fẹ̀sìn Islam sílẹ̀, a ní ta oúnjẹ fún yín, wọ́n ṣe ẹ̀ǹbàgò fún wọn. Ànábì ò sátorí ẹ̀ kó fẹ̀sìn lẹ̀. Wọ́n lọ bá ọba kan ẹ̀ pé sọ fún ọmọ ẹ̀ tó bá fẹ́ jọba á fi jọba o, àmọ́ kó fi Islam sílẹ̀. Ó ní law wada'u shamsi ala yamini wal qamari ala yasari ala an atruka hadha al-amr ma taraktuhu hatta ahlika duna. Bí wọ́n sọ mí lọ́ba, bí wọ́n sọ mí níjòyè, kí wọ́n kó gbogbo àwọn ayé yìí fún mi, ní padà sẹ́yìn o, iṣẹ́ tọ́lọ́run rán mi mò ń jẹ́. Tó ó burú fànàbì títí tànàbì fi ké pé Ọlọ́run o, mata nasrullah, ó sì ń wò mí ràn wọ́n ń jẹ mí yà, ìgbà wo ló fẹ́ wá ràn mí lọ́wọ́ náà gan Ọlọ́run? Ọlọ́run wá ṣẹ̀ṣẹ̀ sọ fún ala inna nasrallahi qarib. Ọlọ́run wá sọ fún pé tó má wọ̀rí, túta lẹ́ẹ̀ nísìnyí ń bẹ̀rẹ̀ sí pa wọ́n rẹ́. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní kó sáà tí mọ́ ní sùúrù náà ni, kó sáà tí mọ́ ní àmúmára lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà ó rí oore Ọlọ́run, ó sì ríran lọ́wọ́ gbà. Kó tó di wípé ẹ̀kẹyìn kẹyìn lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá ṣínà. Fàdákàlà nasa fi dinillahi, fàdákàlà nasu fi dinillahi afwajan. Làdúrà ànábì ṣẹ̀ṣẹ̀ wá gbà làwọn èèyàn wá ń rọ́ sínú ẹ̀sìn Islam wìtì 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 wìtì. Gbogbo àwọn ará Mọ́kà àwọn náà dẹlẹ́sìn Islam. Sùúrù ni oore yìí Ọlọ́run a máa ṣe fẹ́ni tó wù. Owó kọ́ ni pàpín oore o, bí ò bá tí dé má bínú. Aṣàdúrà fáwọn bàbá wa Sheikh Sheikhu làwọn náà, torí gbogbo ohun tá à ń ṣe ní wáàsí yìí ládàá ẹ̀ ń bá wọn, ẹ̀rí ládàá ẹ̀ ń bá wọn. Àdálù alal khairi Kafa'ili. Gbogbo ẹni tó bá ní ẹ máa lọ ṣiṣẹ́ Ọlọ́run, àwọn ẹni tí ń ṣe tó sọ pé kẹ́ ẹ máa lọ ṣe yìí tí wọ́n ń ṣe yìí, oore ládá tọ́lọ́run ó san fún wọn lọ́lọ́run ó san fáwọn náà. Ọlọ́run ò ní nawọ́ àárẹ̀ sí bàbá wa Abdulrazak, kò ní sún yín, kò ní rẹ̀ yín. Gbogbo àwọn ọmọ yín wọ́n máa jẹ́ èèyàn, wọ́n máa jẹ́ èèyàn, wọ́n ó tún dáa ju ẹ̀yin náà lọ. Ọlọ́run ó ṣe wọ́n lọ́mọ àrídùnnú, ọmọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe bẹ́ẹ̀ ṣe jọ́mọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe fáwọn òbí yín, àwọn ọmọ tí yín náà ó jẹ́ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo àwọn àbúrò lẹ́yìn yín, àwọn ẹ̀gbọ́n, Ọlọ́run ọba ò yóò lọ́wọ́ àánú sí gbogbo yín. Èdè òyédè Ọlọ́run ò ní sọ sáàrin yín. Ọlá àjẹkàn oṣù Ọlọ́run. Àwa ṣàdúrà fáwọn òbí yín méjèèjì, gbogbo wọn ti ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ìkẹ́ Ọlọ́run, ọ̀gẹ̀ Ọlọ́run, Ọlọ́run kó máa mú bá wọn, kó ṣekú sinmi fún wọn, kó ṣe sàárè wọn ní àbàtà àlìjánà. Dr. Abdulrahim aṣàdúrà fún bí ètò bá ń lọ bí ti ń lọ yìí, lẹ́yìn Ọlọ́run Dr. Abdulrahim ni. Ọlọ́run tó wá ń kọ́ ẹ mọ̀ ẹ́ ṣe, Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹ o. Wàláhì ẹ̀ ń rí ṣe. Kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí, tí kì í bá ṣe pé kò ń gé Ọlọ́run bẹ pẹ̀lẹ́ nítọ̀hún, yóò ti yẹgẹ, yóò sì ti dàrú. Ọlọ́run tí ò wá ní kó dàrú láti rí ọwọ́ yín látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, kì í ṣọdún kan, kì í ṣọdún méjì, kọ́dà kì í ṣọdún mẹ́ta, kò ní dàrú láéláé o. Ọlá àjẹkàn oṣù Ọlọ́run. Àjíǹde ara yóò máa jẹ́ pẹ̀lú yín, àlàáfíà ara yóò máa bẹ pẹ̀lú yín, oríire ayé àtàlìkìámọ̀ àtàwa àtẹ̀yìn Ọlọ́run jẹ́ á rí. Gbogbo àwa tá a wá ń wá bí, tá a wá ń sọ̀rọ̀ Ọlọ́run, tá a ń fún àwọn èèyàn ní ìdánilẹ́kọ̀ọ́ oúnjẹ ẹ̀mí, Ọlọ́run má ṣàìsàn wa náà lẹ́san oore o. Lílọ bíbọ̀ wa ládá tí ń bẹ ń bẹ, Ọlọ́run jẹ́ ká rí o. Ọlọ́run ò wá ní jẹ́ á sì sọ ọ̀rọ̀ tá a sọ tí ó dẹ̀sìn rú, kò ní tẹnu wa jáde. Ọ̀rọ̀ tá a sọ tí ó dá wàhálà lẹ̀ ń lù ú, Ọlọ́run ò ní já bá wọn sọ. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn sùúrù ni, kì í ṣẹ̀sìn jàgídíjàgan. Ọlọ́run ò abẹ̀ẹ́ máa kún wa lọ́wọ́, máa tì wá lẹ́yìn, máa tọ́ wa sọ́nà tá a fi máa rí ṣe. Gbogbo àwọn etí tí ń gbọ́ wa, etí yóò ní di o, ọkàn yóò ní fọ́, ẹ wá ní máa padà sí ibú. Ọlá àjẹkàn oṣù Ọlọ́run. Ọlá la ilaha illallah, ọlá la hawla wala quwwata illa billahil aliyyil azim. Àwa dúpẹ́ fún Ọlọ́run tó tún ní ká tún pàdé lónìí, ká tún wá tún bára wa sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ kan tó ṣe kókó tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n jìntà ń bẹ̀. Àgàgà jùlọ àwọn ìyá wa bímọbímọ, ẹ jìntà nínú ọ̀rọ̀ yìí, kò sì sí ohun tó fà á. Ọ̀làjú tó délé ayé, ká máa kọ́ṣe àṣà tí ò jẹ́ àṣà wa, ká máa tẹ̀lé ìlànà ẹ̀sìn míì tí kò jẹ́ ìlànà ẹ̀sìn Islam, òun náà ló sún yín débi tẹ́ ẹ dé yìí. Àmọ́ ẹ̀sìn Islam ní fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. Ìgbàgbé lè máa wọ̀ ọ́, ó wá ṣeé ṣe kí ìdánilẹ́kọ̀ọ́ mọ́ tí ì lọ eré ẹ̀ gẹ́gẹ́ bá a ti ń sọ lérí Sunna TV yìí. Ẹ dákun ẹ̀yin ìyá wa bímọbímọ, òun náà lẹ fẹ́ gbọ́ yìí. Ká gbọ́ kò dàbí ká tẹ̀lé o. Bẹ́ẹ̀ bá tẹ̀lé, tó bá pẹ́ tí bá ń yá, gẹ́gẹ́ bí àṣà àwọn Yorùbá, nínú èpè, nínú àdúrà, Ẹ fún wa nìkan nínú ẹ̀. Ẹ gbọ́, nínú èpè, nínú àdúrà, tẹ́ ẹ bá tẹ̀lé ìdánilẹ́kọ̀ọ́ tá a fẹ́ fún yín láàrin ìṣẹ́jú péréte yìí, ẹ fún wa nìkan nínú méjèèjì, nítorí pé ẹ̀sìn Islam ò ní kọ́ wa níkọ́ kíkọ́. Tó bá sì wá di wípé Kùránì gangan fún rẹ̀ sọ̀rọ̀ sínú ètò kan, ẹ ti lọ mọ̀ wípé ọ̀rọ̀ yẹn ó ṣe pàtàkì, ó sì ṣe kí ni, ó ṣe kókó ni. Tẹ́ ẹ bá ti gbọ́ wípé qala Allah wa qala ar-rasul laysa lakumul khiyaratun min amri, ẹ tún gbọ́dọ̀ máa sọ wípé tó eléyìí ó le o, kò lè ṣeé ṣe o, kò gbà bẹ́ẹ̀ lásìkò tá a wà yìí o, a lè ṣerú ẹ̀ nínú ìlú wa o, ọ̀rọ̀ tí Kùránì sọ yìí yóò le díẹ̀ láti tẹ̀lé o. Kùránì ní kí n sọ fún yín pé ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Ẹ rí, wọ́n ní tí Ọlọ́run àti Ànábì bá ti pàṣẹ, ẹ rí, laysa lakumul khiyaratun min amri, ẹ gbọ́dọ̀ tún máa sọ wípé èyí tèmi fẹ́ ṣe ní í ṣe, torí pé èyí tí Kùránì sọ yìí ní tẹ̀lé ẹ̀. Bẹ́ẹ̀ bá tẹ̀lé ẹ̀, gbà ládàá. Bẹ́ẹ̀ bá tẹ̀lé ẹ̀, oore tí ń bẹ ń bẹ tí Islam ń fẹ́ kẹ́ ẹ rí, ẹ rí, yóò sì jàǹfààní fún yín lọ títí ayérayé àìnípẹ̀kun. Tó kí wá ní ohun tí ẹ ti jìntà ń pa ẹ̀, tó ṣe wípé àwa tá a jọ kọ níyàwó, àwa bàbá bímọbímọ, alábòójútó lérí ẹ̀ pẹ̀lú àwọn ìyàwó wa tí ń bímọ. Kọ́dà wa gan lára nígbà míì a máa ń ṣokùnfà táwọn ìyàwó wa fi ń jìntà ń bẹ̀ nítorí ọ̀làjú tuntun tó dé tí kò sì dáa bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jìntà ń bẹ̀ dépò wípé àwọn ọmọ míì ti ya yàkuyà, àwọn ọmọ míì ti ya ẹranko, àwọn ọmọ míì wọ́n rìn bí ẹran, bí màlúù, bí adìẹ gólóbà. Wọn ò wúlò, làákàyè wọn ò ní làákàyè mọ́. Jíjìnà sí ohun tá a fẹ́ sọ yìí, ó wà lára ohun tó fà tó fi rí bẹ́ẹ̀. Kí wá ní nǹkan náà? Yóò wù mí ká farabalẹ̀ ká gbọ́. Ọ̀rọ̀ yìí òun náà ni àrọ̀dọ́à, ká fún ọmọ lọ́mú mu, ọmọ tuntun tá a bí. Ọ̀pọ̀lọpọ̀ ìyá lónìí wọn yìí fẹ́ fún ọmọ lọ́mú mu. Ọ̀pọ̀lọpọ̀ ìyá lónìí, mò ń lọ Adó, mò ń lọ Ọ̀tà, kò jẹ́ kí wọ́n ráyè fún àwọn ọmọ wọn lọ́mú mu. Bá a bá rí inú wọn tí ń fún ọmọ lọ́mú mu, wọ́n kéré. Kódà ẹlòmíì yóò bímọ kí wọ́n tó ṣe súná gan, yóò ti máa gbọ́nà ọjà, yóò máa fún ọmọ sílé fi jáde lọ. Ọmú tó yẹ kọ́mọ ó mu kó tólẹ̀ kò ní rí lára rẹ̀. Àwọn ẹlòmíì ń bẹ, ọ̀làjú ni tiwọn pé kò sí nínú ọ̀làjú pé kóun máa gbé ọmú sẹ́nu fún ọmọ tòun, nítorí ìtìjú ni. Àwọn ará oko, àwọn tí ò lajú ní irú ìwà bẹ́ẹ̀. Àwọn ẹlòmíì wà, ohun tó sún wọn débẹ̀ nìyẹn, tó sì jẹ́ pé ẹ̀sìn Islam ó tako kinní yẹn pé rárá o, ẹ gbọ́dọ̀ fún àwọn ọmọ yín lọ́mú mu ni. Kí ló fà á? Ọmú tẹ̀ ń fún àwọn ọmọ yín mu yìí, omi tí ń bẹ ń bẹ, ta ló dá síbẹ̀? Allah. Omi tọ́lọ́run wá dá síbẹ̀, gbogbo nǹkan tí ń jẹ́ èròjà tọ́mọ ó fi yè, Tọ́mọ ó fi dángájíá, tí ó fi ní làákàyè, gbogbo ẹ̀ lọ́lọ́run ti pèsè sínú omi tí ń bẹ nínú ọmú ìyá. Ẹ gbọ́, gbogbo oúnjẹ tí ń mára le, tára ọmọ ó fi yá, tí ó máa ta pọ́npọ́n, tí làákàyè ó wà ńlẹ̀, tára ẹ̀ ó le, tí òun ní máa sábà ṣe àárẹ̀, Ọlọ́run ti fi sínú omi ọmú tí ń bẹ nígbà àyà ìyá. Ọmú tá a fẹ́ fún ọmọ mu yìí, láwọn ẹni tó mọ̀ tí wọ́n ti ṣe ìwádìí nípa ọmú ìyá ọmọ, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní fún ọmọ lọ́mú mu fi sáàtìl ula àti bí ọmọ ń jáde lẹ́ẹ̀kan náà wáyé, tí bá ti ń kígbe yẹn, kíyàwó bẹ̀rẹ̀ sí ní gbé ọmú fún kó máa mú ni. Yóò máa wá fún lọ́mú mu títí oṣù 6 bẹ́ẹ̀. Wọ́n ní ìyàwó fi máa fún ọmọ ẹ̀ lọ́mú mu nínú ọmú ìyá. Ẹ̀rí, nínú ọmú ìyá ni ó ti máa mu títí ọmọ náà yóò fi di ọmọ olóṣù 6 àbí tí bá ń dàgbà sí i. Ọmọ ẹ yóò máa mumú, yóò máa mumú. Àlàyé tí ó tún pọ̀ tí a ṣe lérí ẹ̀. Látìgbà tẹ́ ẹ bá ti bí ọmọ yìí títí yóò fi máa lóṣù 6 títí fi kọjá lọ. Bọ́mọ yìí tí bá ti ń mu ọmú yìí, ẹ máa wá padà fi àwọn oúnjẹ míì tí yóò máa tún kún ọmú yẹn lọ́wọ́, ẹ máa padà fi kún nígbà tí ìdàgbà bá ń bẹ fún ọmọ tuntun tí à ń tọ́ yìí. Ẹ wá rí ẹ̀sìn Islam, òun ló pa wá láṣẹ bẹ́ẹ̀. Ó ní kíni? Ó ní wàlíwàlídàn, àwọn òbí méjèèjì, a gbọ́dọ̀ òbí wàlíwàlídàt, gbogbo bímọbímọ, àṣẹ wá látọ̀dọ̀ Ọlọ́run. Yurdina awladahunna, ẹ máa fún àwọn ọmọ yín lọ́mú mu láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tẹ́ ẹ bá ti bí wọn. Ẹ̀rí, haoleini kamilein, títí àwọn ọmọ náà wọ́n fi ní ọdún mélòó? Wọ́n fi ní ọdún 2 lẹ́ẹ̀fì máa fún wọn lọ́mú mu. Tó láàrin ìṣẹ́jú kan sí méjì, á tún padà pàdé láti wá ṣe àlàyé àǹfààní wo ní ń bẹ nínú ọmú yìí. Àwọn àlàyé míì tún wà. Kí ni ẹ̀sìn Islam sọ sípa wípé a fún ọmọ ẹlòmíì lọ́mú mu? A gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀. Kí ni ohun tí ń bẹ ń bẹ gẹ́gẹ́ bí òfin? Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ wa láàrin ìṣẹ́jú kan sí méjì tí ń bọ̀. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah. Wassalatu wassalamu ala Rasulillah. Gẹ́gẹ́ bí àlàyé tí à ń bá ń bọ̀, Ni wípé ẹ̀sìn Islam pa wá láṣẹ wípé ẹ̀yin bímọbímọ lóbìnrin, ẹ máa fún àwọn ọmọ yín lọ́mú mu láti kékeré títí fi di ọdún 2. Tẹ́sí Islam bá sọ bẹ́ẹ̀, ó láǹfààní kan tí ń bẹ ń bẹ ni. Kí ni àwọn àǹfààní tí ń bẹ ń bẹ? Ẹ gbọ́ o, ẹ gbọ́ àlàyé náà dáadáa o. Alákọ̀ọ́kọ́, òun náà ni wípé gbogbo àwọn èròjà tí làákàyè ọmọ ó fi pé, tọmọ ó fi dángájíá, ó ń bẹ nínú ọmú tí ń bẹ nígbà àwọn òbí. Nígbà táwọn olùṣèwádìí ṣèwádìí pé kí ni yóò wá dínú ẹ̀, gbogbo vitamin ayé yìí, gbogbo vitamin ayé yìí ló wà nínú ọmú ìyá. Vitamin ẹyọ kan ni wọ́n ní ó ṣeé ṣe kó dín tí kò bá pọ̀ lára ìyá. Òun náà ni vitamin tá à ń pè ní vitamin D. Vitamin yìí wọ́n wá ń tọrọ wípé nígbà tọ́mọ bá wá dàgbà kí wọ́n máa tíráyì láti fún ọmọ yìí ní vitamin tí a sọ yìí. Lára àwọn àǹfààní tí ń bẹ wípé kẹ́ ẹ fún ọmọ ní ọmú mu, wọ́n ní nínú ọmú yìí àwọn nǹkan èròjà kan ń bẹ ń bẹ tí ó máa gbógun ti àwọn ferosat, àwọn kòkòrò tí ń bẹ nínú ẹ̀jẹ̀ tí ọmọ bá mu mú ìyá. Àwọn nǹkan èròjà kan wà ń bẹ tí ó máa gbógun ti àwọn kòkòrò inú ẹ̀jẹ̀, kò wá ní jẹ́ kí ọmọ yìí kó máa tètè ṣàárẹ̀, kó máa tètè ṣe àìsàn, nítorí pé Ọlọ́run ti kó gbogbo kinní yìí síbẹ̀. Ọba yìí, ọba aláàánú ni Ọlọ́run náà ló fà á lẹ́ẹ̀fi rí wípé kò ní yá kọ́mọ tó ṣe àárẹ̀. Ẹ wá rí tí ọmọ bá mu mú ìyá, ẹ rí wípé àwọn àárẹ̀ òjijì ẹ ní gbọ́ kọ́mọ yín ọmọ tètè ṣàárẹ̀. Òun ló fà á àwọn ìyá wa nígbà náà lọ́hùn tí wọ́n bí wa, àwọn bàbá wa, ara wọn le, ara wọn dángájíá, ara wọn wà, wọ́n wà ní wọ́n jí pépé. Kí ló fà á? Wọ́n mu ọmú ìyá yàtọ̀ sí ọmú màlúù tá à ń fún àwọn ọmọ wa lónìí. Ọmú ìyá ni wọ́n mu. Gbogbo ẹni tó bá mu ọmú ìyá, wọ́n ní àárẹ̀ ò ní tètè mu. Nínú àwọn àárẹ̀ wo? Àárẹ̀ etí, wọ́n ní kò ní tètè bàjà. Inú rírun kò ní tètè bàjà. Kódà kò yá kẹ́ ẹ rí ọmọ tí ń mumú nígbà àyàyà, kẹ́ ẹ gbọ́ pé ọmọ náà piqué crise ó sì kú lójijì. Wọ́n ní kò yá kírú ẹ̀ kí ó tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni àìsàn gìrì àbí ìgbóná, wọ́n ní kò yá kó tó mú irú ọmọ bẹ́ẹ̀. Kódà wọ́n ní ààrùn ṣúgà nínú ẹ̀jẹ̀ ẹ kò ní yá kírú àárẹ̀ bẹ́ẹ̀ tó kan rú ọmọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ààrùn infection inú ẹ̀jẹ̀, ẹ̀rí kíní cancer tinú ẹ̀jẹ̀, wọ́n ní tọ́mọ bá mú mú ìyá kò yá kírú àárẹ̀ bẹ́ẹ̀ kó tó mú ọmọ. Ọmọ tí bá mú mú ìyá, ọpọlọ wọn máa ń sábà pé, wọ́n sì máa ń sábà mọ ìwé. Ẹ̀rọ ọmọ tí bá mú mú ìyá kò ní sanra jù pé irú èwo lèyí, bẹ́ẹ̀ sì ni kò sì ní wá wà ṣẹ́pẹ́ṣẹ́pẹ́ yẹn pé tí kò ní yóò wá gbẹ. Ọmọ tí bá mú mú ìyá, nǹkan bẹ́ẹ̀ kò ní tọ́ sí irú ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ìyá tí wá ń fún ọmọ lọ́mọ mu, ẹ gbọ́ ìkìlọ̀ yìí.
A ti gbọ́ wípé ká fún ọmọ lọ́mú mu, àǹfààní pọ̀ ń bẹ. Yóò jẹ́ kí ọmọ yóò jí pépé. Àwọn èròjà tí ó máa gbógun ti àárẹ̀ yóò máa rí nínú ọmú. Àwọn àárẹ̀ bí etí inú, diabetes nǹkan kan kò ní sábà ṣe ọmọ náà, kò yá kó tó ṣe. Àwọn àárẹ̀ míì gẹ́gẹ́ bí cancer du sang, wọ́n ní kò ní ṣe ọmọ náà. Ọmọ tí bá mumú ìyá yóò ní làákàyè. Ẹ wá gbọ́ ìkìlọ̀ pàtàkì yìí, ẹ̀yin ìyá ọmọ. Gbogbo ìyá tí bá ń fún ọmọ lọ́mú mu, ẹ ṣọ́ra fáwọn nǹkan kan tẹ́ ẹ máa jẹ. Àwọn nǹkan tí kò dáa, ẹ ṣọ́ra fún o. Ẹ má máa jẹ nígbà tẹ́ ẹ bá ń fún ọmọ lọ́mú mu. Nǹkan tẹ́ ẹ máa mu pàápàá, ẹ ṣọ́ra fún. Ẹ má jẹ àwọn oúnjẹ tí ó kó bá ọmọ, torí tẹ́ ẹ bá jẹ, yóò máa lọ di omi sínú ọmú yín. Tí ọmọ bá mú, ó lè tibẹ̀ fi kó àrùn, àbí kó á lè tibẹ̀ fi kó àwọn àṣà kan tí kò dáa. Tẹ́ ẹ bá wá dàgbà, irú àṣà bẹ́ẹ̀ ni ọmọ hù. Ohun tẹ́ ẹ máa mu, ẹ ṣọ́ra fún nǹkan tẹ́ ẹ mu tí ó wá lọ wọnú ọmú yín, tí ó wá di pé ọmọ náà yóò mú. Tó bá wá dàgbà, kíní yẹn yóò máa ṣiṣẹ́ lórí ọmọ náà. Nínú ẹ̀, òun náà ni wípé nígbà tẹ́ ẹ bá fẹ́ jẹ nǹkan, ẹ ṣọ́ra. Àkọ́kọ́ ni ìyá tí ń fún ọmọ lọ́mú mu, torí nílùú míì gẹ́gẹ́ bí ìlú òyìnbó, àwa náà ti kọ́ àṣà ẹ̀. Kò tọ́ pé kí ìyá yẹn kó máa mu sìgá. Gbogbo ibi tí wọ́n bá sì ti ń mu sìgá, bó o bá wà ńbẹ̀, má fún ọmọ lọ́mú mu lásìkò náà. Ìkìlọ̀ ni o. A gbọ́dọ̀ sí ní fún ọmọ lọ́mú mu níbi tí wọ́n ti ń mu gbó. Ìkìlọ̀ ni o. Gbogbo oògùn tẹ́ ẹ bá sì fẹ́ lò, tẹ́ ẹ fẹ́ fi wá àlàáfíà sára, béèrè lọ́dọ̀ dòtò náà pé ṣé mo lè lo oògùn báyìí, kọ́ má wàá lọ lo oògùn kan tí ó wàá padà lọ wá inú ọmú ẹ̀ tọ́mọ wàá mú. Gbogbo àwọn ọmọ míì tí ń ya ọ̀mùtín lónìí, gbogbo àwọn míì tí ń ya òmùgbó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọ́n kọ́ àṣà yẹn látara ọmú ìyá wọn, gẹ́gẹ́ bí ohun tí ìwádìí fẹsẹ̀ múlẹ̀ fún wa. Kọ́lọ́hun kó dákun kó ṣọ́ wa ni o. Ọlá àjẹ́ kan oṣù Ọlọ́run. Tó nínú ìwádìí, ẹ̀ẹ̀mélòó la lè fún ọmọ lọ́mú mu lójúmọ́ tọmọ náà ó fi rí gbogbo àwọn àǹfààní tá a kà wá lọ yìí lójúmọ́? Tá a bá fẹ́ fún ọmọ lọ́mú mu, àsìkò wo ni? Gbogbo ìgbà tọmọ bá ti ń ké, tá a bá ti rí i pé ebi ní ń pa ọmọ yìí, wọ́n ní ẹ gbé ọmú sí ní ẹnu kó mú. Náà bá a bá sì fẹ́ fún lọ́mú mu, ẹ jẹ́ á máa fún lọ́mú mu láàrin wákàtí 1 sí wákàtí 4. Ẹ rí, wákàtí 1 sí wákàtí 4, ẹ rí, òun ló yẹ ká máa fún ní ọmú mu. Òun náà ni lójúmọ́ kan, wọ́n ní ní ojúmọ́ kan, a máa fún ọmọ yìí ní ọmú mu láàrin wákàtí 1 sí wákàtí 4 lójoojúmọ́. Wákàtí 4 lójoojúmọ́. Ìyẹn ni pé a wá sí wákàtí 4 láàrin wákàtí kan. A lè fún ọmọ lọ́mú mu lẹ́ẹ̀mẹ́rin. Ẹ wá ṣírò ẹ̀ bẹ́ẹ̀ lójoojúmọ́. Tọ́mọ bá ń rí ọmú mu lásìkò yẹn, ó sì dáa bẹ́ẹ̀, wọ́n sì ní ó bójúmu bẹ́ẹ̀.
Ìyẹn ni wípé lẹ́ẹ̀mejìlá láàárín ojúmọ́ á fún ní ọmú mu, á fún ọmọ lọ́mú mu lẹ́ẹ̀mẹrin ní wákàtí kan lójúmọ́ kan, yóò jẹ́ bí ìgbà 12 ní ká fún ọmọ lọ́mú mu. Ọmọ yìí tó bá wá mumú náà bẹ́ẹ̀, yá wá rí wípé ohun tó yẹ kó mu tí ó fi dángájíá, tí ó fi ráǹfààní, tí gbogbo ohun tá a kà tí ó ṣiṣẹ́ lára ọmọ ó fi jẹ́ bẹ́ẹ̀, ìgbà náà ni ó tó rí. Now, ẹ̀sìn Islam ó kọ́ wa láwọn nǹkan tó pọ̀ nípa nǹkan tí ó jẹ́ ká tọ́ ọmọ. Nínú pé ká tọ́ ọmọ, ẹ̀sìn Islam ó fọwọ́ sí wípé ká fún ọmọ lọ́mú. Bẹ́ẹ̀ sì ni nígbà míì wà, àwọn òfin kan wà tá a gbọ́dọ̀ ṣàlàyé fúnra wa wípé ọmọ gbọ́dọ̀ máa mumú. Ó wá lè ṣẹlẹ̀ ńgbà míì kó ṣeé ṣe kí ọmọ náà àti fún lọ́mú yóò bí wàhálà. Èèmọ̀ ara ayé ẹ̀ ni ò yá ni, á gbé fẹ́lòmíì wípé kó bá a fún lọ́mú. Nígbà míì ọmú ìyá ni òjò, ebi sì ń pa ọmọ, ẹlòmíì sì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa. A lè gbé ọmọ wa fún wípé bá wa fún ní ọmú. Nígbà míì ọmú náà lè mọ́ jò tó tí kò ní tó ọmọ náà lára gẹ́gẹ́ bí ohun tá à ń fẹ́. A lè tọrọ lọ́dọ̀ ẹlòmíì tọ́mú tí ẹ̀ ń jò dáadáa wípé ọmọ yìí o, ẹ bá a fún lọ́mú. Kò séyìí tí ẹ̀sìn Islam takò nínú eléyìí. Ohun tí bá a bá ṣe bẹ́ẹ̀, ẹ̀sìn Islam fọwọ́ sí, ẹ̀sìn Islam sì ní ó dáa bẹ́ẹ̀ tá a bá ṣe é. Náà bá a bá wá gbé ọmọ wa fún ẹlòmíì wípé kó bá wa tọ́, kó bá wa fún lọ́mú sí ìdí kan sí kejì tá a kà yìí, kí wá ní ohun tí ó wàá ṣẹlẹ̀? Torí tó bá rí bẹ́ẹ̀, ó láwọn òfin tá a gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀ fúnra wa ní yékéyéké. Náà ihun tá a sọ wá lọ yìí, Kùránì pàápàá fọwọ́ sí wípé tọ́mú ìyá ò bá jò, ara ìyá ò yá tí ó fi fún ọmọ lọ́mú mu, àbí omi náà ò jáde tó tí ó fi tó ọmọ yìí, àbá àárẹ̀ kan ń bẹ nínú ọmú náà tí wọn ò fẹ́ jẹ́ kọ́mọ ó mu. Ẹ̀sìn Islam ní ẹ gbé fẹ́lòmíì kó bá yín fún lọ́mú mu. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nínú Kùránì wa, lọ́lọ́run sọ wípé wa ummahatukum lati arda'anakum, àwọn ìyá yín kejì, àwọn obìnrin míì tó fún yín ní ọmú mu, wọ́n ti dìyá fún yín. Àwọn ọmọ tí obìnrin náà bá bí, ẹ ti dàbí tẹ̀gbọ́n tàbúrò. Àlàyé ń bọ̀ ńbẹ̀, kẹ́ farabalẹ̀ o. Ibi tá à ń lọ gangan la dé yìí o. Nínú agboolé yín, ẹ̀yin méjì lẹ bímọ, ẹnìkan ń bẹ ọmú tí òjò, ẹnìkejì ń bẹ ọmú tí ẹ̀ ń jò. Ó lè jẹ́ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, ó lè jẹ́ ìyàwó àbúrò. Wọ́n wá gbé ọmú mú láyà ìyàwó àbúrò bàbá ẹ̀. Ìyàwó àbúrò bàbá ẹ̀ tí ń dúró nídúró ìyá fún ẹ. Àwọn ọmọ tó bí ti ń dúró nídúró àbúrò ẹ̀gbọ́n fún ẹ. Kódà kẹ́ ẹ má jẹ́nu ẹbí kan náà, kó jẹ́ pé lágboolé mi ò ń bẹ lájàṣẹ́ ó háyà lé ẹni tẹ́ ẹ jọ háyà lé, Òun bímọ, ìwọ náà bímọ, ọmú tí òjò, ẹ máa wá ń gbé ọmọ yín lọ fẹ́ni tọ̀hún wípé máa bá wa fún lọ́mú. Ìyá tó fún lọ́mú ó ti dúró ní dúró ìyá fún. Àwọn ọmọ tí ìyá náà bí, àwọn méjèèjì ti di gíni, wọ́n ti di tẹ̀gbọ́n tàbúrò. Dépò wípé ẹ̀sìn Islam ó wá fún wa láwọn àlàyé kan wípé gbogbo ẹ̀ náà ṣẹlẹ̀. Kódà Aisha tó jẹ́ ìyàwó ànábì, òun náà mumú nígbà àyà ẹlòmíì. Kí wá láyàlàyé tó wáyé ń bẹ̀? Kí ni òfin tí ó wà wáyé ń bẹ̀? Ẹni tó mumú nígbà àyà ẹ̀ tí Kùránì sọ wípé ó ti dìye ẹ̀, o ò gbọ́dọ̀ tún dàgbà, nítorí pé ẹlòmíì á máa fẹ́ni tó jù lọ. Khadija ó ju Ànábì wa Muhammad lọ bí 20 ọdún. Ó ṣeé ṣe kó wáyé bẹ́ẹ̀, kó jẹ́ pé ẹni tó fún ẹ lọ́múgbà náà ó lè jọ ọmọ ọlọ́dún 18, wọ́n sì ṣẹ̀ṣẹ̀ bí wọ́n, ó lè dàgbà. Kọ́lọ́run ní kádàrá pé ẹ fẹ́ fẹ́ra yín. Ọlá pó fún ẹ lọ́mú mu, ò tó bẹ́ẹ̀, haramun aleik, kó o ṣe kí ni kó o fẹ́ o. Èèwọ̀ ni, ó ti dúró ní dúró ìyá fún ẹ. Ọkọ ẹ̀, ọkọ ẹni tó fún ẹ ní oyún, ó ti ń dúró ní dúró bàbá, torí òun ló ṣe sábàbí tí omi ọmú fi wá. Ó ti ń dúró ní dúró bàbá fún ẹ. Tó bá jóbìnrin ni kò gbọdọ̀ fẹ́ ọkọ ẹni tọ̀hún. Haramun, èèwọ̀ ni. Lẹ́yìn náà, ìyá tó fún ẹ lọ́mú, tó bá jẹ́ ọkùnrin, obìnrin náà láwọn obìnrin, ẹ gbọ́dọ̀ dàgbà wípé à, ìyá tá a jọ gbénu kàárè tí mo mú mú ń gbà yẹ, àwọn ọmọ ẹ̀ wọ́n ti di mọ́ndíá, ẹ wá lọ pàdé pé ẹ fẹ́ fẹ́ra yín, haram. Ẹ gbọ́dọ̀ fẹ́ra yín, ẹ̀sìn Islam ò fọwọ́ sí. Bẹ́ẹ̀ àtàrọ́mọdọ́mọ àtàrọ́mọdọ́mọ ẹ̀, ọmọ ọmọ ẹ̀ ò gbọ́dọ̀ fẹ́. Wa in nazal, ọmọ ọmọ ẹ̀ ẹ gbọ́dọ̀ fẹ́. Èèwọ̀ ni nínú ẹ̀sìn Islam. O gbọ́dọ̀ fẹ́ ámù ẹ̀, kálà ẹ̀. Yẹn ni wípé gbogbo ohun tí ẹ̀sìn Islam ń kọ̀ pa gbọ́dọ̀ fẹ́ nínú ìran wa. Hurrimat alaykum ummahatukum wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tán bí Kùránì ṣe kà, àwọn tí Kùránì kà wípé a gbọ́dọ̀ fẹ́, tásìkò gbà wá láti lè máa ka gbogbo ẹ̀ nísìn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ó ṣẹlẹ̀ lórí ẹ fún ẹni tí ó fún ẹ lọ́mú mu. O gbọ́dọ̀ fẹ́ àǹtí ẹ̀, o gbọ́dọ̀ fẹ́ àbúrò ẹ̀ lóbìnrin, wọ́n ti di àǹtí ẹ. Àwọn ẹ ti jọ di tẹ̀gbọ́n tàbúrò. O gbọ́dọ̀ fẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ẹ ti di tẹ̀gbọ́n tàbúrò. Ẹ̀yàn nídìí ilé ẹ̀, ẹ gbọ́dọ̀ fẹ́ra yín, ẹ ti di tẹ̀gbọ́n tàbúrò. Kí ló fa gbogbo eléyìí? Ọlá pò ti mú mú nígbà yẹ. Ọkọ ẹ̀, gẹ́gẹ́ bí ohun tí mo sọ ẹ gbọ́ o, haramu ni, o gbọ́dọ̀ fẹ́, ẹ gbọ́dọ̀ fẹ́ra yín, haramu ni. Tó ìgbà wo ni ẹni tá a fún lọ́mú mu tí ó wá di haram? Àlàyé nìyẹn o. Ìyapa ẹnu wá ń pa ẹ̀ lọ́dọ̀ àwọn àlfáà. Àwọn ẹlòmíì wọ́n sọ wípé Tọ́mọ náà bá ti lè fa ọmú mu, ìbáà jẹ́ gbà ẹyọ kan, haramu ni wípé kó fẹ́ ìyá náà, àbí kó fẹ́ àwọn ọmọ ìyá náà, àbí kó fẹ́ ẹ̀gbọ́n ìyá náà, àbí kó fẹ́ ọkọ ọmọ náà, haramu ni. Àwọn ẹlòmíì ní nígbà mẹ́ta nìyá náà ó fún lọ́mú mu náà kó tó di haramu fún. Àwọn ẹlòmíì ní yóò tó 10. Nígbà tí nínú ẹ̀sìn Islam láyé ìgbà kan, kó tó di wípé yóò di haram fún ìyá náà àtàwọn ọmọ àtọkọ àti gbogbo àwọn ẹni tá a kà, wọ́n gbọ́dọ̀ mú mú nígbà àyàyà náà fún ẹ̀mẹ́wàá náà kó tó di wípé yóò di haram fún un. Àmọ́ nígbà tó di kẹ́yìn, ẹ̀sìn Islam ti dínkù. Ìyá tó fẹ́ fún ẹ lọ́mú kó tó lè di pé yóò di haramu pé kó o má fẹ́, kó o má fẹ́ ọmọ ẹ̀ àtàwọn ẹni tó bá tún kọ́ ọmọ àtọkọ ẹ̀, ni wípé kó o mú mú nígbà ẹ̀ lẹ́ẹ̀márùn-ún. Àlàyé tún wà ńbẹ̀. Ṣé ẹ̀ẹ̀márùn-ún náà ó lè wáyé lójúmọ́ kan, àbí lónìí, lọ́la, lọ́túnla, ìjọ́ mẹ́rin, ìjọ́ márùn-ún? Àlàyé tó wà ńbẹ̀. Tó bá jẹ́ pé obìnrin náà ó gbé ọmọ náà sérí ẹsẹ̀, ó ń fún lọ́mú, ọmọ yìí ń fa ọmú náà. Nígbà tó fà á, ikọ́ fẹ́ gbé, àbó fẹ́ pin ló yọ ẹnu. Àwọn ẹlòmíì máa ń ní ìyẹn làkọ́kọ́. Rárá, bẹ́ẹ̀ kọ́. Gbogbo àsìkò tó fi fún lọ́mú mu yìí, ẹyọ kan ni. Ìbá máa fà á kó máa yọ ẹnu kúrò, ìbá máa fà á kó máa yọ ẹnu kúrò, ẹyọ kan nìyẹn. Àti lè ká wípé ó ti jẹ́ márùn. Kódà tó bá tún di bíi wákàtí 2 tó tún fún lọ́mú míì, ẹyọ kan náà ní ń jẹ́. Wọ́n ní ó dìgbà tásìkò bá pẹ́ síra wọn bíi wákàtí 10, àbí lásìkò tá a rí i pé ó mumú nísìn ó yó. Ìgbà tébi bá tún ń pa, gẹ́gẹ́ bí ohun tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ wípé kó tó lè di wípé a tún kà wípé ó pé méjì o. Nígbà tí wọ́n ti fún lọ́mú àkọ́kọ́ mu, ó mú láàrin ìṣẹ́jú 5, a rí pé kò tí yóò tún mú láàrin ìṣẹ́jú 10, a rí pé kò tí yóò ló ti mú. Gbogbo ìgbà tó fi mú ẹyọ kan nìyẹn. Tá a bá wá rí i pé ó ti yó, à ń gbé fún ń kọ̀, à ń gbọ́mú fún ń kọ̀, ìgbà náà la rí i pé ó ti yó ńgbà náà. Tó bá wá di bíi wákàtí 4, 5, 6, tó di wípé ọmọ yìí ó tún ń ké, là ń rí wípé ebi ní ń pa á. Ọmú tó bá tún mú ńgbà náà, òun ni ọmọ jẹ́ pé ó tún mumú lẹ́ẹ̀kejì nígbà àyà ìyá náà. Bá ti máa kà á nìyẹn. Lásìkò tébi bá ń pa, ọmú tí ń mu nígbà náà, òun lá kà o. Kì í ṣe wípé ó fà á, ó yọ, ó fà á, a sì tí ì rámì wípé ọmọ yìí ti yó. Àníkà tó bá yó, wọ́n ó gbé lọ. Tóbi bá ń pa, wọ́n ó tún gbé wá. Ó lè jẹ́ ẹ̀ẹ̀mejì nínú 24 heures, kò tí ì burú. Gbogbo ìgbà tá a bá ṣáà ti rí i pé ebi ní ń pa ní fi ń mumú, òun náà ni a fẹ́ kà. Àwọn ẹlòmíín ní rárá, gbà tọ́lọ́hun sọ, ó kàn ní wa ummahatukum lati arda'nakum, àwọn ìyá yín tó tọ́ yín, kò sọ wípé àsìkò báyìí bẹ́ẹ̀ bá ti mumú ni, bẹ́ẹ̀ kọ́. Torí pé Aisha ó ṣàlàyé pé tẹ́lẹ̀ rí wọ́n ní 10 ni, nísìn ẹ̀ẹ̀márùn-ún ni. Ànábì wa Muhammad sì wá yànnà náà wípé òun tá à ń wí, àsìkò tí ń jẹ ò bá sínú ọmọ náà, ọmú tó bá mu, òun náà ni a fẹ́ ṣe kíni, òun náà ni a fẹ́ kà.
Now, ẹ wá rí àwọn ohun tá a kà yìí, ó yẹ ká gbọ́ ọ yé dáadáa kó má bàa dá wàhálà lẹ̀, kó má bàa wá da ẹbí rú, torí pé tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, a máa dá nǹkan rú. Nígbà téèyàn bá wá rí wípé ah, ìyá yìí ló fún mi lọ́mú mu, nínú ṣẹ̀ríà ìsìlámíyà ni pé kí wọ́n yà wọ́n, wọn ò gbọ́dọ̀ fẹ́ra wọn, haramu ni. Bá a bá wá mọ̀ bẹ́ẹ̀, báwo ló yẹ ká wá ṣe ohun tó yẹ ká ṣe ní orí ẹ̀? Náà, ohun tó wà ńbẹ̀ ni wípé nígbà tá a bá ti mọ̀ báyìí, a gbọ́dọ̀ tẹ̀lé ẹ̀ ni, a gbọ́dọ̀ ṣe gbọ́dọ̀ gbogbo bá a bá wá kọ̀ tá a tẹ̀lé ẹ̀ pé ayé ń ṣerú ẹ̀, ó ti kó sí haram. Gbogbo ọmọ tí wọ́n bá sì ń bí, á kà kún wípé ẹni tọ̀hún ó fẹ́ àbúrò ẹ̀, ọmọ ìyá ẹ̀, àbó fẹ́ ìyá tó bí gangan gangan, òun náà ní ń bá sùn. Bọ̀ nínú àwọn àlàyé tá a tún lè ṣe tí ó fi yé, ǹjẹ́ tó bá wá wáyé báyìí tí wọ́n bá wá béèrè lọ́dọ̀ èèyàn, àbí ó dí wa lójú pé ọmọ yìí ó ń lọ fẹ́ ọmọ lágbájá, tẹ́nìkan wá bá wa tó sọ fún wa wípé ó dàbí pé ìyá ẹ̀ òun ló tọ́jú ọmọ yìí, òun ló fún lọ́mú o. Tá a wá lọ béèrè lọ́dọ̀ ìyá náà wípé ọmọ yìí ṣé kìí ṣe pé wọ́n ló fún lọ́mú, ọmọ tá à ń rí ọmọ yìí lẹ́yìn ẹ̀, ọmọ tí wàá ń fẹ́ ọmọ yìí, ṣé kìí ṣe pé wọ́n ló fún ní oyún? Tó bá wá di wípé òun náà ń rò ó pé ntẹ ọ̀rọ̀ náà ò tẹ̀ tún yé òun náà, ǹjẹ́ òun ni àbí ìyá kejì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ òun ti gbàgbé. Tó bá wá rí bẹ́ẹ̀, kò sí nǹkan kan, a ní tẹ̀lé òfin, àwọn ọmọ méjèèjì kí wọ́n máa fẹ́ra wọn lọ, kò sí wàhálà. Àbí ó tiẹ̀ wá rántí wípé òun lòun fún lọ́mú mu, tá a wá béèrè lọ́dọ̀ ẹ̀ wípé ẹ̀ẹ̀mélòó lọmọ náà mú mú ń gbàyà ẹ̀, wá ní mi ìrántí bẹ́yọ kan ni mo sáré pé ìyá ẹ̀ gbé wá fún mi ńgbà kan rí tí mo fún lọ́mú mu. Tó bá ti wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, àwọn méjèèjì kí wọ́n máa fẹ́ra wọn lọ, kò sí ohun tó lè dí wọn lọ́wọ́ láti fẹ́ra wọn. Àlàyé pọ̀ lérí ọ̀rọ̀ yìí tí kò sí àsìkò gbà wá, àmọ́ wọ́n bá èyí tá a sọ yìí náà yóò ti yé yín ju bá a ti fẹ́ sọ sí lọ, torí pé a mọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ọmọlúàbí ni, àbọ̀ ọ̀rọ̀ la sì ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ yóò dodidi. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun. وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.